Mi ò kúrò nínú ẹgbẹ́ PDP nítorí pé mo fẹ́ díje, ṣùgbọ́n nítorí pé wọ́n ti bà ẹgbẹ́ yẹn jẹ́. Gómìnà àwọn náà dẹ̀ wà lára àwọn tí wọ́n ra ìṣó tí wọ́n fi kan pósí ẹgbẹ́ yẹn.
Gómìnà?
Bẹ́ẹ̀ni.
Gómìnà Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ni, because ẹnikẹ́ni tó bá ti ṣe anti-party, àwọn èèyàn lè má lè sọ fún wọn o, nǹkan tó ń ṣe ní 2023, anti-party náà ń pè.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún àjọrò níbi tí a ti máa ń dé tojúlé dojúlé ní ìkànnì Àwa Ara Wa TV, níbi tí a ti máa ń lọ gẹ́gẹ́ bí iṣẹ́ táwa gbà, ìwádìí ọ̀rìn kìnìún nípa ohun gbogbo tó bá ń ṣẹlẹ̀ ní ìgbọnnu òṣèlú ni, ní ìgbọnnu ìjọba àti ohun tó kan àwa aráàlú. Sekinat Adégòkè Yusuf lórúkọ tèmi. Ní ti sáà yìí, èmi àti ẹ̀ka olóṣèlú míì náà la jọ wà ní ìkàlẹ̀ níbi tí a ti jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ òṣèlú. Ó ti ń ró kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́, oníkálukú ti ń mú igun nígun tó fẹ́ bọ́ sí. Ṣùgbọ́n ní ti àkókò yìí, ẹ jẹ́ kí n máa kí àlejò mi káàbọ̀ sórí ètò fún ti sáà yìí, Ọ̀nàrẹ́bù Wálé Àjàní, eléyìí tí wọ́n ti fìgbà kan rí jẹ́ olùdarí fún ikọ̀ tó ń rí sí ìṣojú ìjọba láàárín ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Àbújá, àti ìgbọ́nú míì tó jẹ́ ìgbọ́nú òṣèlú ni wọ́n ti dì mú. Ẹnu oníkàn báyìí láti ń gbọ́ pọ̀n, wọ́n ò fẹnu ara wọn sọ àwọn létòlétò níbi tí ìrìn àjò wọn tó sì ń bọ̀. Ẹ kú déédéé àsìkò ìsà.
Ah, olóòtú, ẹ kú bójú ọjọ́ ṣe rí.
Ọjọ́ ọjọ́ rí bákan, àdúpẹ́. Ẹ̀ tó ká má dé ìnà pẹ̀lú ká bọ́ sójú iṣẹ́. Tá a bá tiẹ̀ ní kí á béèrè pé Ọ̀nàrẹ́bù Wálé Àjàní, wọ́n iṣẹ́ ọmọ kékeré olóṣèlú, níbo lẹ ti bẹ̀rẹ̀ òṣèlú? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ òṣèlú? Ẹgbẹ́ òṣèlú wo gangan lẹ kọ́kọ́ darapọ̀ mọ́?
Èmi máa ń sọ kinní kan pé kò síbi tí òṣèlú ti bẹ̀rẹ̀ ju tẹ́ ẹ bá ti ń báyàn mẹ́rin, mẹ́ta, méjì ṣe papọ̀, òṣèlú máa ń ṣẹlẹ̀. Nínú ilé wa, à ń ṣòṣèlú, ṣùgbọ́n tí a bá wo ìgbà tí mo bẹ̀rẹ̀ gangan, mo lè sọ pé bóyá ìgbà tí mo ti wà ní yunifásitì, iléèwé ẹ̀kọ́ gíga, ìgbà yẹn ni mo ti ń bá wọn ṣe òṣèlú. Ṣùgbọ́n ká bá tún wò síwájú, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní lẹ pósítà, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ pé okay, mo fẹ́ jáde fún kinní, ní 2011 ni. Ṣùgbọ́n mo join ní, mo darapọ̀ mọ́ ẹgbẹ́ tí mo kọ́kọ́ darapọ̀ mọ́ tí mo dẹ̀ gba ìwé Ọmọ ẹgbẹ́ àkọ́kọ́, òun ni ẹgbẹ́ Accord nígbà yẹn rí lábẹ́ bàbá mi nígbà kan nígbà yẹn lọ, Olóyè Rasheed Ládọjà, tí wọ́n ti wá di Kábíyèsí o, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn.
ọmọ ẹgbẹ́. kábíyèsí báyìí.
Mo lè sọ pé àwọn ni wọ́n mú mi dé ìdí òṣèlú. Ipasẹ̀ wọn ni mo tọ̀ tí mo fi
yóò ṣe
sí òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Láti ọdún 2011 títí di àkókò yìí, ìjọba ìbílẹ̀ wo lẹ ti dìde wá?
Ah, ọ̀nà àrà la wà yìí o, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Ọ̀nà àrà la wà yìí o. Látìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ láti ọdún 2011, ẹ ti gbé àwọn ìgbìyànjú láti díje gẹ́gẹ́ bí ìlànà òṣèlú. Àwọn wo lẹ lè sọ pé ẹ jẹ́ àjọjẹ́ alájọṣe nínú òṣèlú?
Ah, àwọn èèyàn pọ̀ o. Tá bá ní ká máa dárúkọ, ilẹ̀ lè ṣú, ṣùgbọ́n ṣàṣà látìgbà yẹn sísìn, ṣàṣà ni olóṣèlú tí ó làmìlaka tá àtijọ́ ní àjọṣepọ̀ kan rí. Bóyá nípa pé àjọṣẹgbẹ́ ni o, àbí a mọ́ra tó lóyìnbó pè ní acquaintances and so on. So Mi lè má dárúkọ tó ṣe má dárúkọ àwọn kan tí mo gbàgbé àwọn kan, wọ́n lè rò bóyá mi ò kà wọ́n kún, ṣùgbọ́n.
Àwọn ipò wo lẹ ti wá dìmú nínú òṣèlú?
Ah, well, torí ipò kọ́ lèmi ṣe wá ṣe òṣèlú, torí mo gbàgbọ́ pé èèyàn ló máa ń jẹ́ kí ipò kó wà potent, kò ń ṣe ipò ló máa ń jẹ́ kí èèyàn wà. Tí ènìyàn bá dipò kan mú, ipò yẹn lè tóbi, tí ẹni yẹn ò bá mọ nǹkan tó ń ṣe níbẹ̀, kò sẹ́ni tó máa mọ̀ pé ó tiẹ̀ wà ńbẹ̀. Wọ́n sì lè fúnyàn nípò kékeré inú òṣèlú, kí èèyàn sọ ipò kékeré yẹn di ńlá. Ó depend lórí bẹ́ni yẹn bá ṣe mọ̀ ọ́ lò sí. Ṣùgbọ́n eléyìí tí mo lè sọ pé yàtọ̀ sí Ọ̀yọ́ State, mo ti kópa nínú oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú òṣèlú, tó dẹ̀ ní ṣe pẹ̀lú ìjọba ní òkè lọ́hùn dáadáa. Mo ti fìgbà kan jẹ́ olórí ọ̀dọ́ fún gbogbo ọ̀dọ́ Nàìjíríà pátápátá. Ta lè sọ pé èmi ni ọ̀dọ́ àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà tí mo dẹ̀ lè sọ wípé èmi ni Yorùbá kìíní àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ yàn sí ipò yẹn. Èkejì, mo wà lára àwọn tó ṣojú nígbà tí wọ́n ṣe National Conference ní 2014 tí ìjọba rán láti lọ wo àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ àti ọgbọ́n tá a lè dá sí tí nǹkan lè fi dáa ju bó ṣe wà lọ. Mo dẹ̀ ti ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ àná, President Goodluck Ebele Jonathan, ń bá wọn ṣiṣẹ́ dáadáa. Mo dẹ̀ tún ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀yọ́ State Government lábẹ́ gómìnà Ṣèyí Mákindé, tó jẹ́ pé òun mo lè sọ pé iṣẹ́ tí mo ṣe gbẹ̀yìn nínú ìjọba. Yes.
Tí oníkálukú ló máa ń ní nǹkan tó gbà lérò láti wọnú òṣèlú. Ẹ sọ pé kò ń ṣe nítorí ipò.
Bẹ́ẹ̀.
Kí ló sún yín wọnú òṣèlú?
Ah, tí n bá bẹ̀rẹ̀ sí í sọ nǹkan tó mú mi dénú òṣèlú, ó máa àkókò máa ó máa gbà á lákòókò, ṣùgbọ́n màá gé kúrú. Látìgbà tí mo ti wà gẹ́gẹ́ bí ọmọdé ni mo ti jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ sí ká máa ṣe nǹkan nínú àdúgbò, nǹkan tó ń pè ní community service. Mo dẹ̀ jẹ́ èèyàn tó gbàgbọ́ nínú ká máa fira ẹni ṣe sìn, tó lóyìnbó ń pè ní volunteer. Mo ṣe léyìí dáadáa nígbà tí mo wà níléèwé gíga. Ìgbà tí mo tún jáde, mo ṣe dáadáa fún pàápàá organization tó ń pè ní African Refugee Foundation, tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n ti lé kúrò, tó bí ogun lé wọn kúrò níbi tán wà. Mo ṣe dáadáa àti àwọn àkàndá ẹ̀dá, persons with disabilities. So, but like bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, mo jáde nígbà tí mo wà ní yunifásitì. Mo jẹ́ aṣojú fún àwọn ẹlẹgbẹ́ mi tí olóyìnbó pè ní class rep ni mo jẹ́. Mo jẹ́ agbẹnusọ fún University of Lagos Engineering Society. Mo jẹ́ akọ̀wé fún University of Lagos Engineering Society. Mo tún wá jẹ́ president fún University of Lagos Engineering. So òṣèlú yẹn ti wà.
Ti wà nú ẹ̀jẹ̀ Tipẹ́tipẹ́.
Òun náà ló tún gbé mi dé African Youth Parliament, Pan African Youth Union, National Youth Council àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n eléyìí tó wá gbé mi wá síbi òṣèlú náà ni pé, ah, àwọn tó ń ṣojú wa l'Ábùjá, pàápàá níbi tí mo ti wá, kò tẹ́ mi lọ́rùn.
Ọ̀nà àrà.
Bẹ́ẹ̀ ni. Nígbà yẹn wọ́n fà á, báwo la ṣe máa ní aṣojú tó yẹ pé kò tiẹ̀ sọ̀rọ̀ báyìí rí níbi tí ó ti lọ ṣojú wa? Wọ́n dẹ̀ ní a closed mouth is a closed destiny.
Láti ẹni tó ta ní kó lọ ṣojú wa tí ò lè sọ̀rọ̀, báwo ló fẹ́ rí nǹkan wálé? Kò lè yẹ kó máa rí báyìí. Nígbà táwa náà dẹ̀ kí n ṣọmọ àlè tó jẹ́ pé ẹ̀jẹ̀ wa, ẹ̀jẹ̀ Ìbàdàn yìí náà ni ó wà ńbẹ̀, la ṣe ní òkè káwa náà ká darapọ̀ mọ́ wọn. Ọlọ́run dẹ̀ lo Olúbàdàn gẹ́gẹ́ bí sábàbí nígbà yẹn, torí a jọ wà ní National Confab nígbà yẹn. Through wọn ni mo ṣe wá darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn, tí mo fi wá díje fún láti lọ ṣe aṣojú fún Ẹgbẹ́dá Ọ̀nà Àrà ní Àbújá, ṣùgbọ́n
Ní abẹ́ ẹgbẹ́ òṣèlú Accord nígbà yẹn.
Nígbà yẹn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run wà dára.
Ọlọ́run Ní àsìkò ti Àtún tẹ̀síwájú náà.
tó.
Mo yín sọ pé kò ń ṣe ipò làwa fún, torí òṣèlú táwa ń ṣe, òṣèlú tó ní ọpọlọ ni, òṣèlú tó jẹ́ pé àfi kò ń ṣe iṣẹ́ oúnjẹ la fẹ́ fi ń ṣe jẹ. A níṣẹ́ wa lọ́wọ́, a nípò wa, a nípò, a rìn dọ̀tí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. So a kàn wò ó pé representation ó gbọ́dọ̀ jẹ́ quality so that àwọn èèyàn á lè benefit nínú, torí pẹ̀lú nǹkan tí mo sọ fún yín, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Àbújá, kò síbi kankan tí èèyàn kan máa pàtó ẹ̀ fún mi nílùú Àbújá. So tí mo bá lọ ṣojú àwọn èèyàn mi, mi ò ní ṣẹ̀ṣẹ̀ máa fi ọdún kan máa wá ọ̀nà bí àwọn kan tó jẹ́ pé wọn ò jáde ní Ìbàdàn rí. So tẹ́ bá rán wọn lọ sí Àbújá, wọn á kọ́kọ́ máa wọlé tó ga kiri lọ́dún kan, ọdún kejì.
Ilé tó ga bíi báwo?
Ọgbọ̀n tí ò sí irú ẹ̀ púpọ̀ ní ibi tí Ìbàdàn wà yìí àbí níbikíbi ní Ọ̀yọ́ State. Bàbá ilé ló fine tó yìí, ìyẹn lásán ó lè èèyàn lè wà carried away. Lẹ́yìn yẹn, ẹni tí ò bá mọ Àbújá, á wòran lọ. Á wòran lọ. So tí mọ̀nà Ẹni tó ti mọ̀nà, tó dẹ̀ ti bá àwọn èèyàn ṣe tẹ́lẹ̀.
Tó ti mọ̀nà.
Mo ti sọ fún yín, nígbà tó Ọbásanjọ́ wà ní president, a gbapò, ṣùgbọ́n a bá wọn ṣe, torí under Ọbásanjọ́, èmi ni mò ń coordinate Youth Employment Network for the whole of Nigeria. So mo bá wọn ṣe ní ayé Yar'Adua, a bá wọn ṣe ní ayé Goodluck Jonathan, a bá wọn ṣe. Bóyá láyé Buhari nìkan ni mo fà sẹ́yìn díẹ̀. Ṣùgbọ́n mo lè sọ fún yín pé
Kì í ṣe pé ẹ padà sẹ́yìn pátápátá.
Torí pé nǹkan tó lóyìnbó ń pè ní àwa ní second address, a tún ní third address láì sóṣèlú.
Ẹ ní nǹkan tẹ́ ń ṣe.
Ẹ ní nǹkan tá à ń ṣe.
Ṣùgbọ́n gbogbo àwọn àkókò tí ẹ fi láǹfààní láti súnmọ́ àwọn ibi tíjọba wà, kí láǹfààní táwọn ará ẹkùn ìdìbò Ọ̀nà Àrà jẹ láti pàṣẹ yín?
Ṣe rí eléyìí tí mo fẹ́ sọ tó ló recent jù, nígbà tí mo ń ṣojú Ọ̀yọ́ State, tó bá ń mú iṣẹ́ wá, bóyá àwọn èèyàn máa fún àwọn èèyàn tí wọ́n mọ̀ ní fúngbà díẹ̀ tí mo fi wà ńbẹ̀. Àkọ́kọ́ náà, mo make sure pé àwọn èèyàn wa wọ́n ríṣẹ́. Àwọn tó dẹ̀ ríṣẹ́ kò ń ṣe àwọn tí mo mọ̀. Mi ò fi ṣe pé à ẹ lágbájá mo mọ̀ ni mo ṣe. Àwọn tí wọ́n qualify, àwọn ni wọ́n rí iṣẹ́ yẹn.
Kò sójú ṣáájú.
Rárá àti rárá, mi ì tiẹ̀ rí wọn rí. Ìkejì ni pé àwọn ọ̀dọ́ tó wà níbi tí mo ti jáde, because ọ̀tọ̀ ni kí èèyàn fúnyàn ní ọkọ́, ọ̀tọ̀ ni kó sọ fún wọn bọ́n ṣe máa lo ọkọ́ yẹn.
Ọkọ́ yẹn.
Àìmọye èèyàn náà ti fún lọ́kọ́ tó ti fi ọkọ́ ṣá ara ẹ̀ lẹ́sẹ̀ torí kò mọ bó ṣe lò. Owó ò lè rarú àwọn nǹkan báyẹn láti máa bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, láti máa tọ́ wọn sọ́nà, láti máa jẹ́ kán mọ̀ pé kò síbi tí àwọn náà ò lè dé, torí àwọn tí ó wà níjọba tó pọ̀ jù, Mi mọ Yorùbá ẹ̀, but oppressor ló pọ̀ jù nínú wọn. Wọn kì í bá àwọn èèyàn relate. Wọn ò fẹ́ kí àwọn tó wà nílẹ̀ gan kan súnmọ́ bí táwọn wà.
Débi tán wà.
So èèyàn láti wá mọ̀ pé kò sí anybody tó máa gbé ẹ, ìwọ fúnra rẹ ló máa Dìde.
gbọ́dọ̀ dìde. Láìpẹ́ yìí, ìròyìn jáde wípé Honourable Wálé Àjàní o, ìkan lára àwọn ọlọ́wọ́ ọ̀tún gómìnà Ṣèyí Mákindé, ó kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní lọ pé kí ló ṣẹlẹ̀? Gómìnà ò tí kò sọ, wọ́n sọ pé àwọn kúrò nínú PDP, kí ló lè mú Honourable Wálé Àjàní kúrò nínú PDP? Tọ́ba dẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn tó súnmọ́ gómìnà, wọ́n máa kà yín mọ́ wọn. Ṣé nítorí pé ẹ fẹ́ díje ló mú yín kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP ni?
Ah, ṣe rí ìdíje, Ọlọ́run nìkan ló ní ìdíje lọ́wọ́. Ìgbìyànjú lásán là ń gbà. Mi ò kúrò nínú ẹgbẹ́ PDP nítorí pé mo fẹ́ díje, ṣùgbọ́n nítorí pé wọ́n ti bà ẹgbẹ́ yẹn jẹ́. Gómìnà àwọn náà dẹ̀ wà lára àwọn tí wọ́n ra ìṣó tí wọ́n fi kan pósí ẹgbẹ́ yẹn.
Gómìnà?
Bẹ́ẹ̀ni.
Gómìnà Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ni, because ẹnikẹ́ni tó bá ti ṣe anti-party, àwọn èèyàn lè má lè sọ fún wọn o. Nǹkan tó ń ṣe ní 2023, anti-party náà ń pè. Bẹ́ẹ̀ni, torí pé tẹ bá wà nínú ẹgbẹ́ kan, nǹkan tó ń ṣe nínú ẹgbẹ́ yẹn ló yẹ kẹ́ bá wọn ṣe. Tí ò bá ti tẹ́ yín lọ́rùn, ẹ máa fi sílẹ̀ ni. Ó dàbí kí n wà nínú PDP sí, kí wọ́n máa lọ sípàdé Accord, anti-party náà ń pẹ̀lú ẹ̀. Èmi ò ní ṣerú ẹ̀ torí mo ní conscience. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe ń gbà yẹn, tí wọ́n láwọn wà nínú PDP, tí wọ́n wá lọ ń ṣiṣẹ́ sínú ẹgbẹ́ APC, anti-party ni. So àwọn náà pa ẹgbẹ́ wọn.
Ṣáwọn ẹ mọ̀ pé G5 náà darapọ̀ pé ọ̀rọ̀ yìí, ẹkùn gúúsù ló yẹ kó kí ààrẹ ti tún dìde, wọ́n láwọn jà fún ẹkùn.
Àwọn wọn jà fúnra wọn ni, wọn ò jà fún èmi àti yín rárá, wọn ò jà fún ẹnì kankan, torí téèyàn bá ń jà, á fi ọpọlọ jà ni. Ìjà wo ni mò ń jà tí àwọn tó díje lábẹ́ ẹgbẹ́ mi, tí wọ́n gbogbo wọn tí wọ́n lose? Ṣèbí irú ìjà kan náà tí wọ́n ń jà bíbáyìí làwọn kan ń jà ní òkè ọya lọ́hùn, tí wọ́n sì di àwọn tó ń díje lábẹ́ ẹgbẹ́ àsíá wọn, tó ń make sure pé wọ́n wọlé. But lọ́dọ̀ tiwa ń bíbáyìí, ìjà tí ẹ̀ ń jà tó jẹ́ pé ẹ gbogbo yín jọ jókòó, ẹ jọ ṣe primaries, èèyàn kan wá wọlé, Alhaji Atiku Abubakar wọlé, ẹ wá ní ìgbà yẹn lẹ wá. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wọlé, ṣe máa jà? Tó bá jẹ́ Wike ló wọlé ńgbà yẹn, ṣé wọ́n máa jà? Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ kí nǹkan rí bẹ́ẹ̀, ẹ ti sọ́kẹ́ tó bẹ̀rẹ̀ wípé à gbà o, kíní yìí South ló gbọ́dọ̀ lọ o. So ẹ̀yin tẹ́ wà North, ẹ tiẹ̀ má dà sí rárá. Wọ́n máa ń ṣerú ẹ̀ dáadáa. Àwa ṣe ní National Youth Council wa nígbà kan ta ní pòkè o, kíní yìí o, North la fẹ́ kó lọ. Ó dẹ̀ lọ sí North, kò dẹ̀ sí ẹ̀yàn kankan tó gba fọ́ọ̀mù láti South. But ẹ̀yin ò sọ bẹ́ẹ̀, ẹ ní kí gbogbo èèyàn lọ, wọ́n wá da yín bọ́lẹ̀, wọ́n nà yín. Ẹ̀ṣẹ̀ wá ń jáde pé ẹ gbà nǹkan tó wà nínú yín tẹ́lẹ̀ lẹ́fẹ̀ẹ́ ṣe. Ó dẹ̀ ti destroy party yẹn ni. Tó ń gbà tó dẹ̀ ti destroy party, ṣáwa ní kí èmi tí mi ò bá yín ra ìṣó tẹ́ fi kọ́pó sí party, èmi ní kí n bá yín lọ máa gbé, èmi jẹ́ bí undertaker, ẹ̀yin náà ní kẹ́ ẹ jọ gbogbo adalẹ̀ mọ́ bí tí PDP bá délé ni. Àwọn tó ń bára wọn jà náà báyìí sí, gómìnà mi òun wá Gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, His Excellency, àwọn wá ṣe convention nílùú Ìbàdàn.
Ta ni gómìnà yìí? Àwọn ọlọ́pàá?
Ọ̀rẹ́ wọn tí wọ́n lọ bóyá hammer nìyẹn mú wá nígbà yẹn táwọn mú ṣù wá. Wike òun lòun ò fara mọ́. Ṣé kọ́rẹ́ méjì bá ń jà, èmi ni kí wọ́n á gbére sí i? Kò kàn mí. Àwọn náà jọ ní ìṣòro ara wọn, àwọn náà dẹ̀ náà jọ máa yanjú ẹ̀. Ọ̀tọ́ dẹ̀ ti bá débi pé platform yìí ò ṣe é dúró sí mọ́. Òun ló mú àwa ta fi tẹ̀síwájú pé wẹ́, kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ náà tẹ́lẹ̀ tí ò kí ń lópin. A dẹ̀ tẹ̀síwájú, àbáyọ̀ kankan jà o.
Ìgbà tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀, ǹjẹ́ tí ẹ láǹfààní àti bá gómìnà fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pé gómìnà kẹ́ ẹ̀ pàkíyèsí wọn sí pé, "Ah, gómìnà, irú nǹkan báyìí, wàhálà lè dé bẹ́gbẹ́ yìí o, nǹkan ni ẹ mọ̀."
Ṣe bẹ́ẹ̀ tẹ́ bá rí bá sọ̀rọ̀ lẹ máa sọ̀rọ̀ fún.
À ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ lọ ní abẹ́ wọn.
Ẹ ẹ yá kèmí dákẹ́ ẹnu mi, kẹ́ tún bá béèrè lọ́wọ́ àwọn míì tó tún súnmọ́ wọn ju èmi lọ.
Tó súnmọ́ gómìnà.
Bóyá àwọn kan tó Àwọn tó tún súnmọ́ jù wọn lọ, bóyá wọ́n lè sọ irú èèyàn tí wọ́n jẹ́.
Ṣèyí Mákindé.
Àwọn nìkan ni wọ́n mọ nǹkan, èèyàn kankan ò tún mọ nǹkan kan lẹ́yìn tiwọn.
Torí ara àwọn tí a lè sọ pé bóyá ó rí gómìnà látijọ́ lẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ wá ní gómìnà Ṣèyí Mákindé, irú èèyàn tán jẹ́, tán bá béèrè lọ́wọ́ yín pé irú èèyàn wo ni gómìnà Ṣèyí Mákindé jẹ́?
Àkùrẹ́ mo nǹkan tí mo mọ̀ ń pa wọn ni mo máa sọ. Mo mọ̀ pé wọn kì í sọ̀rọ̀ púpọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n kí mo lè sọ pé bóyá wọn kì í gbọ́ tẹlòmíì mọ́ tiwọn. Àwọn ni wọ́n right jù. Ẹni tó bá tiẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n máa rí bí confrontation pé ó ń confront àwọn ni. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, gómìnà jẹ́ ẹni tí ó jẹ́ pé wọ́n lè má kíyàn. Bóyá wọ́n lè má kíyàn, wọ́n mọ odi yàn. Bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan kéékèèké tí ò ṣe pàtàkì, wọ́n lè bá yàn jà lé lórí. Wọn dẹ̀ ń pẹ́ mú pé lágbájá ṣẹ̀ mí, tàmẹ̀dù ṣẹ̀ mí. So àwọn nǹkan tí mo mọ̀ nípa wọn nìyẹn.
Ìgbà tí gbogbo ẹ̀ wá jáde tí wọ́n ní à Honourable Wálé Àjàní o, ó kọ̀wé kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí ìròyìn ọ̀hún tẹ̀ kọ́kọ́ jáde, wọ́n ní ká máa tẹ́tí lẹ́kọ̀ọ́ fún ẹgbẹ́ òṣèlú tí wọ́n lọ. Ǹjẹ́ ẹ ti ẹ̀ gbà pé kankan pé ọ̀gbẹ́ni, kí ló dé tó ṣe báyìí?
Wọ́n ò lè pè mí torí mo ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn tẹ́lẹ̀. Ara nǹkan tí mò ń sọ nìyẹn. Nígbà tátẹ̀jíṣẹ́ dọ́dọ̀ wọn ló yẹ kí a ti sọ̀rọ̀. Ẹni tó tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tó jẹ́ èèyàn wọn, ìyẹn Ọ̀túnba Ṣẹ̀yẹ. Ó ìyẹn dá message padà fún mi pé ká ríra ká sọ̀rọ̀. Ìjọ́ tó dẹ̀ yẹ ká ríra ká sọ̀rọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ la pè é tí wọ́n dáhùn. A dẹ̀ wò pé wẹ́, ojú á tún ríra rí. Bí òwe
Àkàlà.
So wọ́n fẹ́ wá ní wọ́n fi pé àwa important ni.
Ẹ jẹ́ kí n káfílẹ̀ yìí, kí n fi kálẹ̀ lábalábẹ́ yẹn pé ẹni tí èèyàn ò bá fẹ́, èèyàn ò ní fún iṣẹ́ pé mo fẹ́ kó o ṣiṣẹ́ lábẹ́ ìjọba mi.
Èmi ò wáṣẹ́ wọn tẹ́lẹ̀, mi ò kọ̀wé pé mò ń wáṣẹ́.
Àwọn náà pé.
Ó dẹ̀ nídìí, ìtorí pé mo gbé àpótí pé mo fẹ́ jáde fún Ọ̀yọ́ Central Senatorial District. Wọ́n wá fẹ́ kí n fi tọwọ́ mi lẹ̀.
Ta ló fẹ́ kẹ́ ẹ fi tọwọ́ yín sílẹ̀?
Gómìnà gbà ẹ́ ni wọ́n fi ní òkè o, mi ò fẹ́ kó o jáde báyìí. Mo lè sọ pé mo ti gbọ́ pé bá wọn argue ìjọ náà o. Ìyẹn ló wá mú pé à, mo dẹ̀ fẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀ ní ọ̀rọ̀ pé mo lọ ṣojú Ọ̀yọ́ State ní ìlú Àbújá àti Èkó. Kò ń ṣe pé bóyá mo lọ bá wọn pé mò ń wá
Bóyá ẹ lọ́bì lọ́kọ̀.
Jẹ́ lọ́wọ́ ò jẹ́.
Àwọn ọ̀rọ̀ kan ń lọ wá ní ọ̀nà àrà ló kàn lọ́wọ́lọ́wọ́ báyìí, orin tó ń kọ ni pé ọ̀nà àrà ló kàn, ọ̀nà àrà ló kàn. Ṣùgbọ́n gbà tí wọ́n ṣàtúpalẹ̀ pé ìdí tí ó fi jẹ́ pé kò sí bọ́n ṣe fẹ́ jàgbà lọ́wọ́ Ẹgbẹ́dá, torí Ẹgbẹ́dá ní ibùdó ètò àwọn ibùdó ìdìbò tó pọ̀. Ẹgbẹ́dá ní ohun gbogbo láwọn nǹkan tó jẹ́ pé tán bá ní ká sọ̀rọ̀ nípa tẹgbẹ́dá, Ẹgbẹ́dá ó sì máa wà lọ́wọ́ iwájú ni. Lérò tí ẹ̀yin náà ó wà lára àwọn tó ń pè fún pé ọ̀nà àrà ló kàn báyìí, àbí?
Èmi ò sí ńbẹ̀, ṣùgbọ́n mo fọwọ́ sí nǹkan tí wọ́n ń ṣe.
Tí wọ́n ń ṣe pé?
Pé ọ̀nà àrà ló kàn, torí tó máa fún oníkálukú náà lọ́kọ́, yóò roko sọ́dọ̀ ara rẹ̀. Tá a bá dẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nítòótọ́, àtẹgbẹ́dá ọ̀tọ̀nà àrà, 50-50 ni wá, equal share ló yẹ ká ní. Tẹ́gbẹ́dá bá ṣe, kọ́nà àrà ṣe. Ṣùgbọ́n láti bí sáà díẹ̀, Ẹgbẹ́dá nìkan ló ń ṣe. So nítorí náà, ó yẹ kí ọ̀nà, ṣùgbọ́n ọ̀kan ni láti gba ticket ní ọ̀nà àrà, ọ̀kan ni láti tún wọlé Láti rò, because tí àwọn tó ń ṣe ọ̀nà àrà ló kàn, tó bá jẹ́ pé inú ẹgbẹ́ PDP ni wọ́n wà, tí wọ́n wá fún wọn ní ticket, tí ẹgbẹ́ APC bá lóun ò fún ọ̀nà àrà ní ticket, tó fún Ẹgbẹ́dá, ẹni tó bá wọlé ló wọlé o.
lọ́nà àrà. Ẹgbẹ́dá.
Ṣùgbọ́n agitation yẹn ni pé ọ̀nà àrà ló kàn. Àmì mo dẹ̀ ṣe sọ fún yín, I am with them in terms of I believe in that campaign, but gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ló mọ ẹni tí ó máa ṣojú Ẹgbẹ́dá ọ̀nà àrà ní 2027.
Ẹ wá jẹ́ ká bọ́ sí ẹ, a lè sọ pé ilé tuntun báyìí, ọmọ bọ̀ wálé la pè yín.
Bẹ́ẹ̀ni.
Kí ló mú yín padà sínú ẹgbẹ́ òṣèlú Accord?
Wọ́n ní tá a bá ṣe kíní kan, a máa ń tọ́ ni, àbí?
Tá a bá tá à ń tọ́ ni.
Tí bá ti kí ló mú mi kọ́kọ́ ṣe ẹgbẹ́ Accord tẹ́lẹ̀? Nítorí pé mo rí i pé ẹgbẹ́ tó nífẹ̀ẹ́ aráàlú ni mo ṣe ṣe tẹ́lẹ̀ gbà yẹn. Mo wà nínú ìjọba PDP, mo dẹ̀ jẹ́yàn tó jẹ́ pé mo ṣiṣẹ́ closely pẹ̀lú ààrẹ àná, President Goodluck Jonathan. Mi ò nídìí ẹnìkan láti dé ọ̀dọ̀ wọn níbi tí mo close mọ́ wọn dé. Ṣùgbọ́n kí ló dé tí mi ò join PDP nígbà yẹn tó fi jẹ́ Accord mo join? Torí pé mo gbàgbọ́ ní pé Accord jẹ́ ẹgbẹ́ tí ó ní interest àwọn èèyàn, pàápàá àwọn Aráàlú.
ìfẹ́ aráàlú.
So òun náà ló tún mú mi padà síbẹ̀. Mo dẹ̀ wá tún rí i pé ẹni tí èèyàn bá jọ ń rìn, ó ṣe pàtàkì. Kan lára àwọn èèyàn tí a jọ ń rìn, òun ni Alhaji Oríyọmí Hamzat, tóun náà dẹ̀ ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord. Ah, kárìkápọ̀ Yẹni yẹni.
yẹni.
Ó ní mo ṣe wò pé kàkà kí n tó tẹ̀lé àwọn ará bí yẹ gbogbo tẹ̀lé Ẹ kí n padà lé, kí n sì bá ẹni tọ́rọ̀ wá jọ yéra wa, ká jọ rìn ló mú mi.
Bẹ́ẹ̀ padà lé. Alájọṣe yín ni Alhaji Oríyọmí Hamzat.
Bẹ́ẹ̀ni.
Tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dáa o, ọ̀rọ̀ ti wá dójú ọ̀gbagadì báyìí. Kí ni ẹ̀ ń lérò gbà láti ṣe lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord?
Ọlọ́run ní tí àmì Bíbélì ní tí Ọlọ́run bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ wọ́n ń ṣe lásán ni. Èròǹgbà mi, kọ́lọ́run jẹ́ kó bá ti Ọlọ́run mu. Mo sọ pé ní 2023, mo jáde fún senatorial seat Ọ̀yọ́ Central. Òun náà sì ní èròǹgbà mi nínú ẹgbẹ́ àsíá Accord báyìí, ṣùgbọ́n mi ò wà desperate.
Ṣe pé tipátipá.
It is not a do or die. Ètò Ọlọ́run òun ni kò ṣẹ. Tó bá jẹ́ pé ibi tí mo máa dé, tí Ọlọ́run máa gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde lábẹ́ ìdarí mi, Ọlọ́run á ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ ibi tí mo máa dé tó máa gé ẹ̀mí mi kúrú, kọ́lọ́run jọ̀ọ́.
Kò ṣe tipátipá.
Kí wá ní àfojúsùn yín tá àǹfààní ẹ̀ bá tiẹ̀ yọ láti débẹ̀? Kí làfojúsùn yín?
Ah, ṣe rí iṣẹ́ tí wọ́n lọ ń ṣe ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin
aṣojúṣòfin àtàṣòfin àgbà.
Òun ni láti ṣe òfin. Ọ̀pọ̀lọpọ̀ òfin la ti ṣe ní Nàìjíríà tí mo dẹ̀ mọ̀ pé tí mo bá ní oore ọ̀fẹ́ láti débẹ̀, a máa ṣe. Ṣùgbọ́n ọ̀tọ̀ lòfin, ọ̀tọ̀ ni kí àwọn èèyàn mọ̀ wípé wọ́n ní aṣojú. Ṣé mọ̀ pé tí ọmọ kékeré tí wọ́n bá lù ú ta ni, "I will tell my daddy for you," torí ó gbàgbọ́ pé bàbá o kò sẹ́ni tí ò lè bá jà. Màá fẹ́ mo àfojúsùn mi ni pé kí àwọn tí mò ń ṣojú fún kọ́ máa pé senator wa yìí, ó dáa tó gbogbo nǹkan tí ó bá jẹ́ ẹ̀dùn ọkàn wọn. A mọ̀ pé tá a bá ti sọ fún un,
tán.
Ibi tí ó bá yẹ kó ti jà fún ẹ̀tọ́ wa, kò ní máa sùn nílé, á dúró tán pé sẹ́ẹ̀, àwọn èèyàn mi, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n sẹ́ẹ̀. Tó àfojúsùn tèmi nìyẹn, kí àwọn ènìyàn mọ̀ pé wọ́n ní ẹni tó lè jà fún wọn, wọ́n sì ní ẹni tí ó lè sọ̀rọ̀ fún wọn níbi tẹ́nu tí wọn ò dé, níbi tójú wọn ò dé.
Àwọn tán ti rán aṣojú lọ.
Wọn aṣojú lọ.
Ẹni tó ń ṣojú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ẹgbẹ́dá Ọ̀nà Àrà, tẹ́ bá tiẹ̀ ní kí ẹ sọ látìgbà tí wọ́n ti wà ń bẹ̀ fún sáà ẹlẹ́ẹ̀kejì náà ń lọ yìí, àbí tẹ́ bá ní kí ẹ wo akitiyan wọn látìgbà tán ti wà ń bẹ̀, ǹjẹ́ ó tiẹ̀ tó láti tún sọ pé "Ah, ó yá, tún tẹ̀sọ́wọ́ wájú"?
Ṣé mọ̀ pé èmi ò díje fún Ẹgbẹ́dá Ọ̀nà Àrà, Ọ̀yọ́ Central lèmi fẹ́ díje fún. Mo lè má lè fẹ́ sọ̀rọ̀ nípa ẹni tí ó ń ṣe aṣojú wa, ṣùgbọ́n èyí tí mo lè sọ ni pé oníkálukú ń gbìyànjú, ṣùgbọ́n kò tó, ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ. He's a very young man. I mean, Honorable Akin Alabi, very young, cerebral, dynamic, active, olóyè Ìbàdàn ṣe ni. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé ó lè ṣe ju nǹkan tó ń ṣe lọ báyìí lọ nísìnyí lọ. Ṣùgbọ́n eléyìí tó jẹ mí lógún, which is Ọ̀yọ́ Central, mo mọ̀ pé olórúkọ kan tí wọ́n ń pe the current senator ń sìn.
Àwọn yìí lè pè é, ẹ̀yin lẹ lè pè é.
Mo ń gbọ́ news tọ̀nàtọ̀nà àbí kankan pé wọ́n ń tọ̀nà kiri ni, ṣùgbọ́n èmi ò believe pé ẹni tó bá lọ ṣojú àwọn Ọ̀yọ́ Central, ọ̀rọ̀ iná nìkan kọ́ ni.
Tí ẹ mọ̀ pé tí ò bá sókùnkùn, kò ní sí ìjàgé pé àwọn olè ń jà bí nǹkan kan, ìjàmbá ń ṣẹlẹ̀. Ààrẹ náà, ẹ mọ̀ pé ibi tá a bára wa náà.
Ara ẹ̀ náà ni, ṣùgbọ́n ẹni tébi ń pa, ẹ wá tọ̀nà fún, ṣó fẹ́ bu náà ń jẹ ni? Ẹni tó jẹ́ pé ó yẹ ló láti lọ hospital kó gba abẹ́rẹ́, tẹ wá tọ̀nà fún, ṣé iná yẹn ló máa fún lábẹ́rẹ́? A ní kí primary health center kó súnmọ́ àwọn èèyàn so that tí ara wọn bá nílé àìlera kan àbí nǹkan kan, wọ́n á lọ ọbẹ̀. A ní kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n rí iṣẹ́. A ní kí àwọn obìnrin wa kí wọ́n yé ṣe gbọ́múlé láńtà, kí wọ́n lè kán lè profile wọn, kán lè gba loan directly from government látòkè tí wọn ò ní kú lẹ́ẹ̀dẹ́ kú.
Ṣé pé Senator Yunus Akíntúndé ipe wọn ò tí ì ṣètò?
Ẹ mọ̀ pé àwọn ènìyàn ó torí bá wa ṣe èmi, torí pé mi ń díje báyìí, tí mo bá sọ̀rọ̀, ó wá dàbẹ́ pé bóyá torí pé Ẹ̀hẹ̀n.
alátakò.
Ṣùgbọ́n àwọn èèyàn ló máa mọ̀ bóyá ó ṣètò àbọ̀ ó ṣètò. Àwọn èèyàn tó ń gbé ní àwọn ìjọba ìbílẹ̀ 11 Àwọn náà lè sọ Bóyá wọ́n ṣe tó àbí wọ́n ṣe tó.
tó jẹ́ Ọ̀yọ́ Central.
Ṣùgbọ́n nǹkan tí èmi mọ̀ ni pé tí èmi bá ní oore ọ̀fẹ́ táwọn ní, màá ṣe jù wọ́n lọ.
Oore ọ̀fẹ́ tí?
Oore ọ̀fẹ́ pé wọ́n àwọn ti di senator.
Senator.
Èmi á ṣe jù wọ́n lọ.
Ẹ jẹ́ kí a kálẹ̀ ká lè yọ̀ǹda yín. Ẹ ṣé gan ni fún àkókò tí ẹ fún wa. Pẹ̀lú bí nǹkan ṣe wá ń lọ nísìn, ẹgbẹ́ òṣèlú Accord, ẹgbẹ́ òṣèlú Accord, oríṣiríṣi àwọn èèyàn náà máa fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord. Ǹjẹ́ ẹgbẹ́ òṣèlú Accord ní structure? Ǹjẹ́ ó ní ìpìlẹ̀ tí ó jẹ́ pé tó bá wá tó àsìkò tí wọ́n mọ̀ mú ọmọ oyè fún àwọn ìgbọ̀nù lóríṣiríṣi, kò ní di pẹ́ǹtùkà bí àwọn ẹgbẹ́ tó kù?
Ẹ ṣe rí i, àkọ́kọ́ ná, ilẹ̀kùn Accord sílẹ̀ fún gbogbo èèyàn. Ilẹ̀kùn Accord tó dẹ̀ sílẹ̀ fún àwọn èèyàn, kò sẹ́ni kankan tó ní automatic ticket lọ́wọ́. Gbogbo wa wá láti wá sọ pé nǹkan báyìí lèmi lè ṣe, mo dẹ̀ lè ṣe báyìí. Tó bá tó àkókò tá a fẹ́ ṣe, a máa wá jọ jókòó, àwa wò pé inú àwa bíi mẹ́rin àbí márùn-ún tá à ń díje fún nǹkan kan náà, tá la lè rán lọ, ta ló ní nǹkan tó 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 láti ṣojú gbogbo wa. Tí gbogbo wa bá jọ yàn, kò ní rí wa fín. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ PDP tẹ́lẹ̀, kò sẹ́nì kankan tó ń bá gómìnà yàn án. Inú ilé gómìnà ni ó ti jókòó, tí ó sì kọ orúkọ, yóò sì pa àwọn tí ó jẹ́ leader, ẹni báyìí ni kẹ́ lọ ṣiṣẹ́ fún. Báwo wá ni àwa tó jẹ́ pé a jọ ń díje pẹ̀lẹ́ nìyẹn, báwo ló ṣe fẹ́ respect wa? Báwo ló ṣe fẹ́ gbọ́ ìmọ̀ràn tá a mú wá? Loyalty ẹ̀ ò sí fún aráàlú, ọ̀dọ̀ gómìnà nìkan ló wà. Ṣùgbọ́n ìyẹn ò ní ṣẹlẹ̀ l'Accord. Ẹ bá dẹ̀ wò ó, àwa kọ́ la jẹ́ kí gómìnà Ọ̀ṣun ó fi ara mọ́ Accord. Ọlọ́run tó ṣe gómìnà lọ́ṣun yóò ṣe gómìnà náà ní.
Ṣe pé ẹgbẹ́ òṣèlú Accord ó gba Yóò gba gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́?
Agbára Ọlọ́run. Ẹ lọ kọ́lẹ̀ pé come May 29, 2027, Accord will be sworn in, will be the platform that will be sworn in as the governor of Oyo State.
Ah, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ láti bí ìṣẹ́jú mélòó láti ẹnu èkó olóṣèlú ní Honourable Wálé Àjàní. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń bá wa bọ̀ láti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn, ẹ ti gbọ́ bọ́n ṣe píyàmọ́ ẹ̀ àti ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó kù báyìí ní ìbọn ń ró. Eléyìí ká kàn sọ pé a kàn fi ṣe ìfi ara mọ́lé ìfarakínra ni, torí tí àsìkò òṣèlú ọ̀hún bá pẹ́jú dáadáa, á tún padà wá. A lérò pé ẹ tún gbà wá lálejò.
Èmi ò ní nǹkan míì tí mo lè ṣe ju pé kí n máa gbọ́ ìbéèrè yìí, kí èmi sì máa dá.
Ẹ̀yin lọ, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, ẹ ṣé tẹ́ ń gbọ́ wa. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o, ojú tẹ́ sì fi ń wò wá náà kò ní fọ́. Ọlọ́run á bá wa tún ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe. Ọlọ́run á dẹ̀ gbà wá lọ́wọ́ àwọn jẹgúdújẹrá olóṣèlú àti àwọn tí òyìnbó ń pè ní oppressor tí wọ́n máa ń tẹ àwọn mẹ̀kúnnù gun òkè. Nílé tó ń bọ̀ yìí, ẹ jọ káàdì ìdìbò yín, ẹ má yẹ kán fi irọ́ gbà lọ́wọ́ yín o. Tó bá ní kẹ́ lọ mú wá, wọ́n fẹ́ fi fún yín ní nǹkan kan, irọ́ ni o. Wọ́n ní nǹkan kan tó fẹ́ fún yín o, torí wọ́n fún yín ní nǹkan tẹ́lẹ̀ kó tó di ìsinyìí. Ìtorí ìbò tó ń bọ̀ náà ṣe fẹ́ fi irọ́ àti owó kéékèèké wọ́n fi gbà lọ́wọ́ yín. Ọlọ́run á dá wa sí o.
Tọ́, ẹ ṣeun, adúpẹ́. Ìyókù tún di ọjọ́ mi ọjọ́ rí. Sekinat Adégòkè Yusuf lórúkọ tèmi. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.